Wọ́n ní ẹ má pagó, ẹ pagó, ayé òrójú. Wọ́n ní ẹ má kàpàlàmàgbò, ẹ pa kàlàmàgbò, ayé òrọ́gbọ́. Wọ́n ní ẹ má pa kátàkátà, ẹ pa kátàkátà, ayé yìí ò kàtà. Wọ́n ṣe bí láti ṣe owó gbígbẹ́ lù yìí. Wọ́n la ìbísọ̀gbọ́n tí láàárọ̀ kó tó gbàgbọ́dẹ̀. Ẹ wo, wọ́n ṣe bí gàdárọ̀, wọ́n sọ yín mọ́kè, orí yìí ò ní kòkè.
Ká pààyàn níṣẹ́ wa.
Ẹni bẹ́gùn lé mo bọ́, ẹni ń bọ̀ ṣá ọjà mo bọ́, ẹni bolú bàbá tí ní bàbá bẹ́ẹ̀ nu gbogbo rẹ̀ ni mo bọ́. Ẹ bẹ̀rẹ̀ wúrẹ́ mo fún yín, ẹ bẹ̀rẹ̀ àgùntàn mo fún yín. Ẹ ṣe wọ́n bẹ́ẹ̀ ṣèlérí fún mi, ẹ pẹ́ dáàbò bò mí tílétílé. Ẹ ṣe ẹ wọ́n lajú ilẹ̀.
Mi ò mọ̀ nípa ikú ọmọ akọ́gun.
Má rí bẹ́ẹ̀ mọ́, tó bá tún parọ́ fún mi, ń forí adé ṣípè fún ọ ni.
Gbádébọ̀ ló rán àwọn àgbàlagbà wá dé.
Aṣọ tó sì dára jù náà aṣọ mi ní wọ̀ lọ ààfin, torí mo mọ̀ pé mi lọmọba yóò mú. Tọ́wọ́n bá sì ti mú mi, ìwọ náà dọ̀rẹ́ olórí nu.
Ṣé ètí kìíní ẹ̀ ti dẹnu kọlẹ̀ bí ẹnu àárọ̀ yìí? Tó bá pẹran tó níwò, ṣó yẹ kí ìgbín tiẹ̀ náà tún máa yọjú ni?
Níbo ni ìwọ wà? Níbo ni ìwọ wà? Níbo ni ìwọ wà? Nígbà tí bàbá ń gbá yà.
Ibẹ̀ tí ń bọ̀.
Sí ò sí o, ibo lẹ́rọ̀ wa àti pé láti bo?
Àrùn yín bì kankan o, ẹ̀yìn aríkú gbàngbẹ́rù jáde.
Ọmọ pé bàbá mi ló nílẹ̀. Ń bàbá mi bá gbẹ́sẹ̀ lé, kò sẹ́ni lè mí. Bàbá mi bá lóhun gbogbo ni.
Gbadébọ̀, Gbadébọ̀, tí kì bá ṣe ti bàbá rẹ tí mo wọ̀ ni, ìbá fi ọyẹ́ sẹ́ni.
Ìwọ ọmọ irú lásán àsán yìí, ẹ sọ mi, ẹ já lọ.
Ṣìgìdì tó fẹ́ kálá rẹ̀ òkú, epo ní rẹ̀ ń gbẹ ni o. Mo sì fẹ́ fi nǹkan kan kún fún yín. Bí ìlú bá tú, èso ọ̀dàrà nìkan ní kú o. Bóyá bá fi dìwò yí ọ̀tún la. Gbogbo ìlú jẹ́ ẹgbójú nígbà ìjọba lé lórí. Lọ́pàá tí ó bá fi kiri táyé lọ, gbogbo rẹ̀ ní òtún. Bẹ́ẹ̀ kí ni ó wù. Èmi bá ń dẹ́rù ni mo rí bẹ́ẹ̀.